من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه ومن دعا بدعوتهم إلى يوم الدين وبعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Atọrọ àsàlátù fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà lórí ìkàlẹ̀. Mo kí bàbá wa ìmáàmù Ajímàtì, mo kí yín. Mo kí bàbá wa Lómilámù. Mo kí bàbá wa Májòwó Gbẹ̀yìn. Mo kí àfa wa olórí ọmọ kéwú gbogbo Kéńtà Òkè Ìjìgbò. Mo kí àfa wa bàbá Alhaji Musa Kalimullah, mo kí yín púpọ̀. Mo kí àfa wa tíṣà wa Al-Aziz Model College, mo kí ẹ̀yin náà. Mo kí custodian wa ní Adiham, Alhaji Sulaiman Ayinla, mo kí yín. Mo kí gbogbo àwọn olóyè Adiham tí wọ́n ń bẹ ń bí. Mo kí agbẹ́sìnga àdínní wa, mo kí Sàràkí àdínní, Òṣùpá àdínní, mo kí ìyá àdínní àtọ̀tún ìyá súnà, mo kí aṣíwájú àdínní táwọn náà ń bẹ ń bí.
Bá ìmáàmù náà.
Mo kí gbogbo àwa jàmá Àdíàmù lápapọ̀. Mo kí bàbá wa imam ní Adiham, al-Ustaz Ismail Abdulsamad As-Samadani, mo kí púpọ̀.
Allah hayata.
Mo kí bàbá wa Mágàjí àgbà nílé Ayélára tá a jọ wá láti Ògbómọ̀ṣọ́. Ọlọ́kùnrin ṣàbàmì san yín lẹ́san dáadáa.
Àmín.
Mo kí gbogbo àwa jàmá lápapọ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Ṣe rí bá a ti wálé ayé lọ́kọ̀ọ̀kan náà la máa lọ. Nídàáyé àná ọlọ́mọ wẹ́wẹ́ ń bẹ láyé. Kò sẹ́ni tó mọ̀ pé wọn ò ní sí láyé mọ́ nírú àsìkò tá a wà yìí pa bò wọ́n mọ́lẹ̀. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní àwọn tí wọ́n pè mí lọ́sàn-án àná wípé ọlọ́mọ wẹ́wẹ́ jáde láyé. Ní àwọn ọmọọṣẹ́ wọn tí wọ́n bá wọn ṣiṣẹ́, àfa dráìvà, orúkọ tèmi máa ń pè wọ́n ní àfa dráìvà. Wọ́n wá wà ń lọrin lánàá, wọ́n pè mí pé ọlọ́mọ wẹ́wẹ́ jáde láyé. Mo ní mo ti gbọ́. Wọ́n wá ń sọ fún mi pé ní dèédé aago 12 lánàá làwọn dé Ògbómọ̀ṣọ́, àwọn ń já èrò lẹ̀ ní Takí lọ́nà wẹ́wẹ́ pé àwọn lórí mọ́tò wọn kan táwọn ń ṣe lọ́wọ́. Àwọn wá ń fún wọn ní rìpọ́ọ̀tù lórí mọ́tò yẹn ní dèédé bí aago 12 lánàá. Wọ́n láwọn wá dé lọrin, àwọn jérò tán lọrin, àwọn múra àti máa padà bọ̀ ní Abẹ́òkúta ni wọ́n pe àwọn ọpọlọ méjì náà. Ó ṣe lè jáde láyé gbàmọ́ wà lÓgbómọ̀ṣọ́ ń sìn ló pè mí láàrin ìṣẹ́jú mélòó sí ìṣẹ́jú mélòó láàrin Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin, ó sì ti jáde láyé.
الدار ذو دول والموت ذو علل.
Ṣe rí gbogbo wa bá a sì jáde láyé ńkọ̀ọ̀kan náà nìyẹn.
والمرء ذو عمل والناس أشباه.
Eléyìí mo kàn sọ yẹn wọ̀n ba ká lè mọ̀ pé ẹni tá a rí ní ìsìn tá a jọ ń sọ̀rọ̀ síra wa, a tún lè gbọ́ páàrí mọ́.
والمرء ذو عمل والناس أشباه.
Bí ọ̀sẹ̀ tó kọjá èmi náà wà lábẹ́òkúta, tèmi àti wọn sọ̀rọ̀ dáadáa, tá a sì láwọn àjọsọ tó pọ̀. Nínú àwọn tá a jọ sọ, kì í ṣe ọ̀rọ̀ pẹ́ni tí ó kú lọ́dún 3 4 sí ìsìn lọ́rọ̀ tá a sọ. Àwọn ọ̀rọ̀ àwọn nǹkan míì tá a tún fẹ́ ṣe lọ́dún tí ń bọ̀ Lọ́dún tó tún tẹ̀lé yìí tí ń bọ̀ ní nǹkan kan, òun ni ń tà ń sọ. Ta ló mọ̀ pẹ̀lú ẹni abásọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ò ní sí mọ́ lónìí.
الدار ذو دول والموت ذو علل.
Ká má bàa wá bá a lọ́wọ́ ná nítorí àsìkò, torí ìrìn àjò tiwa tó pọ̀. Àkọ́kọ́, mo bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń bí, tá a máa wò pé àṣé ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ẹ máa ráyè tá a bá sì pé kò ní í dá wa lóhùn. Pé ọlọ́mọ wẹ́wẹ́ kú ní lánàá, ó sì ti dógbòmọ̀, ó sì ti dábẹ́kúta. Àwa sì pé a fún lóṣù kan, a fún lóṣù méjì, a fún mẹ́ta, kò sì tún ní wá. Pé ó ṣe wá rí bẹ́ẹ̀, ká má bínú torí Ọlọ́run. Kì í ṣe pé mo ráàyè, àwọn àfáà mi pọ̀ níbi tí wọ́n ti pè mí sí program lóríṣiríṣi tí mi ráàyè wá. Ẹlòmíì ti pè mí tó ẹ̀mẹ́ta, bàbá ìmáàmù wa bá wa ṣe wáàsí tí mi ní ráàyè wá. Ẹlẹ́mẹ̀rin ń bẹ ń bí, mo ti ń bẹ kálukú káàkiri gbà mo ti rí wọn pé ẹ má bínú, kì í ṣe bẹ́ẹ̀, mi máa mọ̀, kì í ṣe fáàrí, iṣẹ́ tẹ́ ẹ rán mi ló fẹ́ tóbi pọ̀, n tó fà á nìyẹn. Torí bẹ́ẹ̀, gbogbo yejú àwa tá a ti pè mí tí mi ráàyè tẹ́ ẹ wá ń rí mi ń bí yìí láàárọ̀ yìí, kì í ṣe bẹ́ẹ̀ náà mo ráàyè tó. Ṣùgbọ́n ṣe é rí bàbá wa ọlọ́mọ wẹ́wẹ́ tí wọ́n lọ yìí, tí ń bá wá bí lónìí, ọwọ́ Ọlọ́run nìkan làforíjì wà. Bẹ́ẹ̀ ọba aráforíjì bí ọba ní rí iṣẹ́ mọ̀ bó dìgbà bá dọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ó túmọ̀ sí pé tí ń fi jáde láyé tí ń bá fi wá bí, a ojoojúmọ́ lèèyàn máa bẹ lọ́hùn àtàwọn àforíjì lóríṣiríṣi pé kọ́lọ́run ṣàánú. Bàbá wa ọlọ́mọ wẹ́wẹ́ yìí, èmi àti wọn súnmọ́ra gan tó pọ̀ gan láàrin bí ọdún 10 sẹ́yìn. Láàrin bí ọdún 10 sẹ́yìn lèmi àti wọn ṣẹ̀ṣẹ̀ súnmọ́ra tó pọ̀ gan. Mo wá rí i pé ẹni tọ́lọ́run ṣàánú gan ni wọ́n. Ọlọ́run ṣàánú wọn nítorí pé ẹni tó bá mọ̀ wọ́n dáadáa, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wọ́n jù wá lọ, ẹ̀yin tẹ́ ẹ jọ sọmọdé, tẹ́ ẹ jọ ṣèwé, tẹ́ ẹ jọ gbé ládùúgbò tá a wà yìí, àtàwọn àdúgbò míì tẹ́ ẹ jọ gbé, bí àwọn tẹ́ ẹ jọ gbé nsàlẹ̀ Aké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ó tún mọ̀ wá, ẹ̀yin ó mọ̀ wọ́n dáadáa ju àwa yìí lọ. Ní tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé gbogbo àwa tá a bá mọ ìgbésí ayé tí ọlọ́mọ wẹ́wẹ́ ti lò àti ibi tó parí ẹ̀ sí, ẹ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Gbogbo àwa tí ó bá yé dáadáa, á mọ̀ pé ẹni tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí pọ̀ gan làlájì wa Daoud ọlọ́mọ wẹ́wẹ́. Torí pé nínú ẹni tó kú Ọlọ́run ń fà, tó kú Ọlọ́run ń fà púpọ̀, òun lọ́lọ́mọ wẹ́wẹ́ wà. Èyí tọ́lọ́mọ wẹ́wẹ́ ṣẹ̀ṣẹ̀ dojúkọ Ọlọ́run pé mo dojúkọ ẹ̀mí ní kú ń bẹ̀ mọ́, ó ṣe é kà lórí ìka. Pé mo dojúkọ wọ Ọlọ́run mi sì ní kú ń bẹ̀ mọ́ bí mo ṣe dojúkọ èyí tá a bá ní ká máa kà á. Kódà ẹlòmíì ó lè sọ pé kò jóṣù 2 lọ, kò jóṣù 3 lọ, kò jọ ọdún kan lọ, sí àpò dìpẹ́ǹ lórí bí kálukú bá ṣe mọ̀ wọ́n sí àti súnmọ́ wọn sí. Ṣùgbọ́n àwa mọ̀ pé Ọlọ́run ṣàánú wọn pọ̀ gan, torí pé jọ́tọ́ ti dojúkọ Ọlọ́run wọn ò gbójú kò ń bẹ̀ mọ́.
Allah.
Ṣe rí bàbá yìí níbi tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run dé lára mi tájọṣepọ̀ yẹn dẹ̀ dé. Níjọ́ mo ti di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ní Abẹ́òkúta yìí, ní Abẹ́òkúta tá a wà yìí, tó bá yàtọ̀ sáwọn fámìlì àtàwọn ọ̀rẹ́ àtàwọn alájọṣe míì, ẹnìkan tí mo máa ń jẹun lọ́dọ̀ ẹ̀ lọ́lọ́mọ wẹ́wẹ́, òun nìkan ni. Mi ò ka kọ̀sítọ́dí, àmọ́ mo ti ka àwọn mọ́ àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, àwọn alájọṣe. Tó bá yàtọ̀ sáwọn yẹn pé kí n dọ́dọ̀ ẹnìkan kí n fi nǹkan sẹ́nu, ọ̀dọ̀ ọlọ́mọ wẹ́wẹ́ nìkan ni.
Allah.
Níbi tí àjọṣepọ̀ yẹn dé, ẹ wá wò ó, àwa tá a bá súnmọ́ wọn dáadáa, tá a wà ń gáràjì ń bẹ̀ yẹn, gáràjì yẹn ló ti máa wá pè mí, ìmáàmù, mo rí mọ́tò ẹni kọjá, o tó ń sá fún mi, ó yá yí padà, yí padà, yí padà. Mo lè ti dé Abíọ́lá Way láti Aṣérò, màá wá tán mọ́tò padà. Bá a bá débẹ̀, àní oúnjẹ tó máa ń jẹ, oúnjẹ tó máa ń jẹ wà, oúnjẹ tó máa ń jẹ wà. Ọlọ́mọ wẹ́wẹ́ èèyàn tó dáa púpọ̀ ni wọ́n. Ṣé aláṣọ tí mo wọ̀ sọ́rùn yìí, mo mọ̀ọ́mọ̀ wọ aṣọ yìí wá bí ilé nini nínú aṣọ tí mo ti fi ilẹ̀ ńlẹ́ pé mi ní wọ̀ mọ́ láṣọ yìí wà. Nínú aṣọ tí mo ti fi ilẹ̀ pé eléyìí mi wọ̀ mọ́ láṣọ tí mo wọ̀ yìí wà. Mo wá mọ̀ọ́mọ̀ wọlé ní ìdẹ̀líbrédì lẹ́yìn òní ó ti lọ́ọ́ tiẹ̀ nìyẹn, ariwo náà mi ní ọwọ́ àkó.
Ọlọ́njẹ́ àríyìn pẹ́.
Kí sì ló fà á tí mo fi wọ̀ wá bí ó láàmì? Ìgbà tí mò ń palẹ̀ mọ́ pé mo fẹ́ jẹ oyè ìmáàmù ní Ìpòrò Aké.
Ìpòrò Aké. Bẹ́ẹ̀ni.
Télọ̀ tó bá mi rán aṣọ tí mo fẹ́ wọ̀, télọ̀ yẹn mo ní kó ṣiṣẹ́ gold ṣiṣẹ́ pé gold ló wà nú eléyìí. Ó wá gbàgbé, ó ṣiṣẹ́ áàṣì sí. Ó wá gbé wá níjọ́ tí oyè kú bíi Bóyá bí ọ̀tún la bí nǹkan kan ló yẹ kù. À èmi ò kí máa ń wọṣọ tó bá ráyọ̀tì. Fìlà tí mo fẹ́ dé gold ni, alikimba tí mo fẹ́ lò gold ni. Ẹ wá ṣe lè ṣiṣẹ́ àṣì sí aṣọ àṣà bá ẹni yẹn jà bínú. Ó wá ní à òun sì lè rán mi ò bàbá ibo ni kí n ti rówó. Mi mọ ẹni tó sọ fún ọlọ́mọ wẹ́wẹ́. Ọlọ́mọ wẹ́wẹ́ wá ní ìmọ̀ọ́mù, èèlò laṣọ yẹn, èèlò ni tẹ́lọ̀ fẹ́ gbà. Nígbà tó sọ pé òun lè ran, kò sì sí bí a ti sọ̀rọ̀, èmi ò mọ bó ṣe gbọ́. Wọ́n á ní à tó àmọ́ ẹja bí o, tẹ́lọ̀ náà ló raṣọ yìí, tẹ́lọ̀ ló kóṣẹ́ sí, ló ṣe gbogbo ẹ̀, ló sì gbé wá, ọlọ́mọ wẹ́wẹ́ ló sanwó.
Allah.
Mi ò sọ bẹ́ẹ̀ dán Ọlọ́run kan rí àbí mo ṣe ń sọ yìí.
Nílá àkọ́kọ́.
Ọlọ́mọ wẹ́wẹ́ ló sanwó. Ẹ wá wo aṣọ yìí, aṣọ yìí láàmì púpọ̀ nínú ìṣẹ̀mí mi. Aṣọ yìí òun mo fi joyè ìmáàmù Ìpòrò Aké. Níjọ́ tí mo fẹ́ ṣe interview gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó fẹ́ ṣe screening fún mi ní open interview. Agbádá yìí mo wọ̀ lọ́bẹ̀ tó fi ṣe interview fún mi tí mo fi páàsì.
Allah.
Tí mo fi dìmọ́mù Ògbómọ̀ṣọ́.
Allah.
Tó bá ṣe pé mo bá wọṣọ yìí náà lọ́jọ́ náà ni téèyàn páàsì, á máa rántí pọ́lọ́mọ wẹ́wẹ́ náà lọ́ra.
Allah.
Ìgbà tọ́lọ́mọ wẹ́wẹ́ wá jáde láyé, mo á wò pé aṣọ tí mo ti fi ilẹ̀ pé mi ní wọ̀ mọ́ yìí ń bo ló wà. Àwa wà jáde ń bi ó wà. Ọlọ́run wá ṣe é, wọ́n ti gbé fún dry cleaner tí yẹn ti dry clean yẹn. Mi ò kàn fẹ́ wọ̀ mọ́ ni. Mo wá ló sì dáa ni mo fi wọ̀ wá bíi lónìí kó tún lè máa jẹ́ sọ́dákọ̀ járíà fún ọlọ́mọ wẹ́wẹ́.
Allah.
Ṣe ẹ̀rọ ọlọ́mọ wẹ́wẹ́ yìí? Àwọn tí ó ṣe nínú ẹ̀sìn wa lásìkò tọ́lọ̀ ní kó gbọ́ yé pọ̀ yìí, ó lágbára gan. Mo ṣe wáàsí kan ládìí àmújọ kan. Wáàsí yẹn wá gbóná. Ó ní àwọn èèyàn lá. Nínú àwọn tí wáàsí yẹn ní lá, wọ́n wá wá sádìí àm, báwọn ò ní gbà ni.
Wọ́n halẹ̀ mọ́ báyìí.
Wọ́n wá halẹ̀ mọ́ mi. Ọlọ́mọ wẹ́wẹ́ wá gbọ́, èmi ò mẹ́ni tó pè é. Ọlọ́mọ wẹ́wẹ́ kan ṣàdédé ni. Pé ta ni? Ta lẹni náà nù yín? Ha! Ìmáàmù, ẹ̀yin lè ṣe wáàsí fún wa pé ká fi ilẹ̀. Mélòó làwọn eléyìí?
Àwọn ilé.
Ẹ̀yin lẹni ká fi ilẹ̀.
Ilẹ̀.
Àwọn tá a sì ti fi ilẹ̀ yẹn. Àwọn tá a ti fi ilẹ̀ yẹn tá a sọ pé àṣe mọ́.
Ilẹ̀
Ṣé bẹ́ẹ̀ sọ pé tá a bá ṣe nítorí ẹ̀sìn a tún lè gba ládàá ẹjẹ́ àṣe.
Allah.
Àwọn náà dà, àwọn dà, omi dẹ̀ ń bọ́ lójú ẹ̀, ojú yẹn ti kú ò lágbárí tán pátápátá. Pé ta ni Ẹ̀ halẹ̀ mọ́ lèmọ́mù mi, lèmọ́mù mi ẹ̀ halẹ̀ mọ́.
Wọ́n halẹ̀ mọ́ lèmọ́mù mi.
Ìwọ, ìwọ, ìwọ. Àwọn ẹni yẹn tí wọ́n sì ti ń halẹ̀ tẹ́lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Àsọ̀lẹ̀ làwọn náà. Àṣé nítorí pé wọn ò tí ì rí ọ̀gá wọn ni.
Tí ń halẹ̀.
Ọlọ́mọ ẹwẹ́ wá ní dídé ìta, dídé ìta, dídé ìta lọ́kọ̀ọ̀kan. Kálukú wọn sì wọ́ lọ bẹ́ẹ̀ dàárọ̀ yìí àgbọ̀ nǹkan kan mọ́. Kódà rí nínú wọn tó padà wá bá mi pé ẹ bá wa bí ọlọ́mọ wẹ́wẹ́, bàbá rí ládùúgbò ẹ̀rù ń bà wá, mo ní kò ní í ṣe nǹkan kan mọ́.
Ẹ o.
Lára àwọn tí ṣàwárí níjọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá mọ ọlọ́mọ wẹ́wẹ́ pẹ̀lú wa ní àdìám, asinmi pọ̀ gan. Kódà ìhàlẹ̀ àwọn èèyàn lọlẹ̀ pé má kọjá àyè ọlọ́mọ wẹ́wẹ́, má kọjá àyè ọlọ́mọ wẹ́wẹ́, má kọjá àyè ọlọ́mọ wẹ́wẹ́. Ṣé ẹ rí i pé ibi tó padà ló ń tọ́lọ̀ ń fún sí nígbẹ̀yìn ayé ó dàbí ọ̀dà?
Dàbá.
Ṣé ẹ rí gbogbo téèyàn máa ń lò ní jáàhìlì tí gbogbo ayé fi ń sọ pé aláburú èèyàn ni, kò dáa, kò ṣe nǹkan kan. That same agbára tá a níyẹn a lè lò fẹ́sìn tá a dẹ̀ máa wúlò. Irú ẹ̀ ní ti Umar ibn Khattab radiyallahu ta'ala anhu.
Ta'ala ni.
Torí bẹ́ẹ̀, afẹ́lẹ́ yìí sọ díẹ̀ nínú àwọn dáadáa tí ọlọ́mọ wẹ́wẹ́ máa ń ṣe. Ṣe é rí ìkan wà tó lágbára tọ́lọ́mọ wẹ́wẹ́ ṣe fún mi. Mo rò ó rò ó rò títí pé irú ìfẹ́ wo ló tó báyìí. Mo pe Aláàjì ọlọ́mọ wẹ́wẹ́ lórí fóònù níléyà ọdún tó kọjá pé àwọn ìyàwó àtàwọn ọmọ mi tí wọ́n wà lábẹ́òkúta wọ́n ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ wá aṣọdún. Ẹ bá ń wá mọ́tò kan tó máa gbé wọn wá, ẹ lè jẹ́ kí n mọ iye tá a ná tó máa ná mi. Wọ́n lọ́dọ̀ àwọn ti gbọ́, èmi ti gbàgbé pé mo pè wọ́n. Ìgbà tó máa di bí aago 11 ọjọ́ kejì, Mo kàn rí ọlọ́mọ wẹ́wẹ́ lẹ́nu ọ̀nà ọ́fíìsì mi ní l'Ógbómọ̀ṣọ́.
Allah.
Ah, Aláàjì, ṣé ò sí? Kò sí nǹkan kan, àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi ni mo kó wá. Ah, ẹ ń lọ ibìkan níbi ìlọ ibìkan kan.
Bá ń wá mọ́tò mo sọ.
Ẹ bá ń wá mọ́tò mo wí mi ní ká ẹ kún wọn wá. Àwọn ni àà, nígbà tí kì í ṣe pé mo ti kú, àwọn ọmọ mi fẹ́ wá sÓgbómọ̀ṣọ́, àwọn ọmọ mi ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́ wá sọdún àtìyàwó mi, kí n wá kó wọn rán mọ́tò, kò dáa, mi gbọ́dọ̀ kó wọn rán mọ́tò.
Allah.
Mi gbọ́dọ̀ kó wọn rán mọ́tò. Ẹ wo nǹkan mo wá ló dáa, ẹ ṣe sùúrù, torí jọ̀yẹn là ń parí tẹ̀fsírì ní l'Ógbómọ̀ṣọ́ nínú mọ́ṣáláṣí. Mi tún wá ríbi àtẹ́ǹdì sí wọn torí pé wàhálà jọ yẹn pọ̀ díẹ̀ báyìí. Ọlọ́mọ ẹ̀rọ wa ń sọ fún mi pé ha, wàhálà Ògbómọ̀ṣọ́ yìí fẹ́ pọ̀, àbí kí n máa kó bọ̀ ni? Torí pé àwọn dírámà kan ṣẹlẹ̀ ńjọ́ yẹn, Kàmáàlì wọ́n wà ń bẹ̀ nínú òkè inú àwẹ̀ tó kọjá náà ni, inú àwẹ̀ ni mà kì í ṣe léyà, àwẹ̀ ọdún tó kọjá tá à ń parí tẹ̀síìrì táyìn wà ní itikaf. Ẹ o, àwọn dírámà kan ṣẹlẹ̀ ńjọ́ yẹn tí mò ń lọ, tí mò ń bọ̀, tí mò ń lọ, tí mò ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ wẹ́wẹ́ wá, ọ̀pọ̀lọpọ̀ wàhálà yẹn ó ṣojú ọlọ́mọ wẹ́wẹ́, àánú mi wá ṣe é gbà. Ìmáàmù ó ń kojú tó tó báyìí, mo lójú báyìí lọ, wọn bá díẹ̀ lẹ́yìn rí. Ọlọ́mọ ẹ wá ń bi mí léèrè pé àbí kí n máa kó bọ̀ l'Ógbómọ̀ṣọ́ ni? Mo ní kò lè tó bẹ́ẹ̀. Ó ń bi mí léèrè pé àbí kí n máa kó bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ wá wo nǹkan, ọlọ́mọ ẹwẹ́ tó wá sọ fún mi pé tí n bá kọ́ wá, èmi nìkan kọ́ ni máa wá. Mo ní mo mọ̀, ẹ má wà á. Torí bẹ́ẹ̀, gbogbo àwọn tá à ń wí, kí kálukú wa náà lè múra sí ní tá a fẹ́ ṣe gbẹ̀yìn ayé wa ni. Wa ma min katibin illa sayafna.
Wa ma min katibin illa sayafna.
Wa yubqi daharu ma katabat yada.
Wa yubqi daru ma katabat yadahu.
Fala taktub bi kaffika ghayra shay'in.
Fala taktub bi kaffika ghayra shay'in.
Yasurruka fil qiyamati an tarahu.
Yasurruka fil qiyamati an tarahu. Yasurruka fil qiyamati an tarahu.
Torí ẹ jẹ́ káwa náà múra dáadáa sí ní tá à ń ṣe, kí n tó wá sọ̀kalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run káwọn àfáà tó ń ṣàdúrà. Kó kí ẹ̀yin ọmọ ọlọ́mọ wẹ́wẹ́ o. Ṣe é rí gbogbo ìgbà ẹ̀kọ́ tún lè léyìí fún wa o. Gbogbo ń tà ń bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi hàn àwọn ọmọ wa díẹ̀díẹ̀ o. Nígbà tó ọlọ́mọ wẹ́wẹ́ jáde láyé lánàá, Mustapha bá pè mí. Èmi àti Mustapha, ọ̀rọ̀ ẹ̀ lèmi àti bàbá rẹ̀ máa sọ, èmi ò rí rí.
Allah.
Mo sì bí òun náà láàárọ̀ yìí pé sórí mi rí, ó ṣáà ń wò ní kò mọ̀ bórí mi rí bí ò rí mi rí, ṣùgbọ́n mi ò rí rí. Ṣùgbọ́n kò sígbà tèmi àti bàbá rẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀. Ó wá pè mí lánàá, ó ní ṣé mọ̀ọ́mọ́ Ògbómọ̀ṣọ́ nìyẹn? Mo ní bẹ́ẹ̀, bàbá yín ti jáde láyé o. Mo lè wò ó nù àwọn bàbá wa pọ̀. Ó ní ìtóni nọ́mbà tí mo fi ń pè yín. Mo lọ́lọ́mọ wẹ́wẹ́ jáde. Ó ní bẹ́ẹ̀ ni, tó ẹ máa bọ̀ o. Kò sọ ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ máa bọ̀ tó wí yẹn, ó túmọ̀ sí pé òun àti bàbá rẹ̀ á máa sọ̀rọ̀. Ìtumọ̀ ẹnìyẹn o. Ìwọ tí wọ́n kì í fi iná hàn àwọn ọmọ tiẹ̀, ǹjẹ́ o bá lọ, wọ́n lè má mọ ibi tí wọ́n sá sí o. Nígbà ọmọdé láàárọ̀ yìí, mo tún wá rántí pupa yìí náà. Mo ń bi wọ́n léèrè pé ṣé ẹ̀yin àti bàbá báwo ni? Wọ́n ní wọ́n kàn máa ń sọ ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ fáwọn ní gbogbo ìgbà. Ọlọ́mọwẹ́wẹ́ sọ fún mi pé gbogbo ọjọ́ tó ń bá jáde láyé, ibi tí ń bá wà, kí n jọ kí n máa bọ̀ ó, torí pé òun ò fẹ́ kán ṣe òkú òun níṣekúṣe. Àwọn ọmọ òun sì ní díẹ̀ ní tó yé wọn, torí pé òun náà tóun jẹ́ bàbá wọn, ìgbà wo ni nǹkan ṣẹ̀ṣẹ̀ yé òun tóun jẹ́ bàbá wọn débi tí nǹkan wà yé àwọn ọmọ tóun bí. Torí bẹ́ẹ̀ kí n jọ ó, wọ́n á wò pé níjọ́ kan mo sọ fún ọ, wọn ní à àwọn afáàdẹ̀ wàá pọ̀ l'Abẹ́òkúta tán jẹ́ àwọn èèyàn wa tán sì dáa tán jẹ́ ní eré. Wọ́n ní rárá o, gbogbo ọlẹ́ni eré, mo sì mọ̀ wọ́n, ṣùgbọ́n ìwọ ni mo fẹ́. Kò wá síjọ́ tá a lè sọ̀rọ̀ láyé, màmá sọ fún ọ pé nígbà tí kì í ṣe pé àti mọjọ́ kú ọ̀hún ṣe le tó bẹ́ẹ̀.
Ó le tó báyìí.
Mo lọ ṣe program kan ní Kaduna, wọ́n wá post ẹ̀ online.
Ọlọ́mọ yẹn wá pè mí bẹ́ẹ̀ ẹ wà ń Kaduna, mo ní bẹ́ẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ wo wáàsí yín tán bẹ́ẹ̀ ni. Ẹ má sì ń Kaduna ńjọ́ tí n bá fẹ́ kú o.
Allah.
Ẹ má sì ń Kaduna o. Tó bá dẹ̀ jẹ́ Kaduna náà lẹ bá wà, ẹ sọ fún wa ká dúró dè yín o. Mo ní kí n má wà ń Kaduna ni o. Mùsùlùmí ò ṣe é ṣe bẹ́ẹ̀, kò ṣe é ṣe bẹ́ẹ̀ o. Kí n má wà ń Kaduna ni o. Àwọn ọmọ yìí náà wá ṣe dáadáa. Nígbà tá a sọ̀rọ̀ lánàá, wọ́n ní ha èní ló wù mí ká sin bàbá. Mo ní ẹ sọ dàárọ̀ ọ̀la kí n lè rí bí mójútó ní tí bàbá yín ní kí n mójútó. Mo wá kú Òlógbòmọ̀ṣọ́, Ọlọ́run sì sọ mi débi ìláyọ̀. Wíwá bí mi láàárọ̀ yìí, ó wúlò àbí èwúlò?
Alhamdulillah.
Ó wúlò. Àwọn ọmọ yìí ti take the decision lórí nǹkan fẹ́ ṣe. Gbogbo èèyàn bá wọn sọ, wọn ọgbà. Lẹ́ẹ̀kan náà tí mo dé tí mo bá wọn sọ, wọ́n rántí pé bàbá àwọn sọ̀rọ̀ fáwọn, wọn ní ṣé màmá Ògbómọ̀ṣọ́ ló sọ bẹ́ẹ̀, àwọn gbà.
Allah.
Wọ́n gbà. Bí n bá wá sí bí ilé ní tẹ́nìkan tí gbogbo èèyàn bá wọn sọ tí wọ́n gbà, tẹ́mi ò sì wá bí, ta ni ó jẹ̀bi? Ṣé mi ni àbá wọn?
Allah.
Torí bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣe ẹ̀yin náà lọ́mọ àlùbáríkà.
Àmín.
Ẹ gbọ́rọ̀ sí bàbá yín lẹ́nu, àwọn ọmọ tí yín náà gbọ́ sí yín lẹ́nu.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Lẹ́yìn yẹn, ọlọ́mọ wẹ́wẹ́ wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan pamọ́ fún mi. Ó jẹ́ kí nǹkan tó pọ̀ yé mi gan nínú ọ̀rọ̀ wọn. Ẹnìkan wá bá mi bí láàárọ̀ yìí, bẹ́ẹ̀ nìyẹn ṣe gbẹ́nu lọ́rọ̀, mo ní ṣe bí n tó o bá wá, tó o bá wá, tó o bá wá nì. Àfa àwọn Kalam the world, àwọn lè jẹ́rìí ọ̀rọ̀ yìí. Ẹni yẹn gan ṣọ́ọ̀kì pé à báwo ni máàmù yìí ṣe máa mọ tó tó yìí? Bó ṣe gbẹ́nu lé, mo ní ṣe àbí bàbá wa Kalam, mo ní ṣe bí nǹkan báyìí ni, nǹkan báyìí ni, nǹkan báyìí ni. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní máa lọ, ọlọ́wọ́n yanjú ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ lọ́lọ́mọ wẹ́wẹ́ fi hàn mí nítorí irú ọjọ́ èní. Torí ẹ̀, gbogbo ìwọ tọ́lọ́mọ wẹ́wẹ́ bá jẹ ní nǹkan, ìwọ tọ́lọ́mọ wẹ́wẹ́ bá jẹ ń gbèsè kinní kan, má rò pa á mọ̀ o. Tó o bá parọ́, a máa mọ̀. Torí ipá wa tí kì í parọ́ fún, tí kì í sì fi nǹkan pamọ́ fún náà wà. Mo rò pé ti yé. Bọ́lọ́mọ wẹ́wẹ́ bá ra mọ́tò, aṣọ fún mi ó mọ̀ mo ra mọ́tò báyìí o, òun ń túnṣe lọ́wọ́, wà nílé mẹkáníìkì, ẹni tó mọ̀ ń pa ẹ̀ lẹ́ni báyìí. Mọ́tò tí mo ní mo gbé fún mẹkáníìkì tó ń bá mi túnṣe yẹn, mo ti gbà ó, ó ti bẹ̀rẹ̀ ẹṣẹ́, dráìvà báyìí ló wà. Ìjọ mi ti bá polówó wẹ́wẹ́ pé mo ní nǹkan kan tí mo fẹ́ gbà lábẹ́kúta tó ń bọ̀ lÓgbómọ̀ṣọ́ o, a ní ẹ̀ mo ti gbọ́. Ẹni tó fẹ́ gbé kinní yẹn wá yẹn, mọ́tò yẹn èmi ni mo ní o. Ẹni tí mo rán yẹn, mọ́tò yẹn èmi kọ́ ni mo ní o, ṣùgbọ́n wọ́n gbé e sọ́dọ̀ mi. Dírẹ́fà tó ń wá yẹn, èmi ni mo gbà ó fẹ́ni yẹn. Dírẹ́fà tó ń wá yẹn, èmi kọ́ ni mo gbà ó. Á ṣe àlàyé yẹn tó máa yé mi kínníkínní. Wọ́n ṣe kan bẹ́ẹ̀ njọ́ kan tọ́láwọn làwọn ní mọ́tò. Èmi ò wá ẹ̀pẹ́, èmi náà ò sì ní lọ páàkì. Màá kàn rán yàn lọ ni pé ẹ lọ bá mi gba nǹkan tí wọ́n fi ránṣẹ́.
Àgbẹ̀ wa.
Ọlọ́mọ yẹn wá pè mí lálẹ́ pé ṣé wọ́n ti fi kiri yẹn jíṣẹ́? Mo náà fi jíṣẹ́. Ṣé ẹ rí mọ́tò yẹn hà? Mi ò rí hà. Mo fẹ́ kẹ́ ẹ rí ni hà. Mo fẹ́ kẹ́ ẹ rí ni mo fi sọ pé mi ni mo ní. Nítorí pé àmọ́ ikú òdọ́jọ́ àrùn òdóṣù.
Allah.
Èyí tó bá gbà láwìn tó sanwó ẹ̀ tán, níjọba san tán á sọ fún mi. Èyí tó bá gbà láwìn tí ò tí ì rówó ẹ̀ san tán á sọ fún mi. Torí ẹ̀, ẹ̀yin tó bá jẹ ní nǹkan, àwa tá a mọ̀ ń pa ẹ̀ pọ̀ o. Ọlọ́mọ wẹ́wẹ́ ní lọ́ọ̀yà tó mọ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ọlọ́mọ wẹ́wẹ́ ní dókítà tó ń tọ́jú ẹ̀, kì í fi inú pamọ́ fún. Ọlọ́mọ wẹ́wẹ́ kì í tọ́jú ọ̀rọ̀ fáwọn èèyàn tó bá yẹ kó sọ fún. Bí kinní kan bá ń ṣe ọlọ́mọ wẹ́wẹ́ lágọ̀ọ́ ara lẹ́ẹ̀kan náà, kò ní fi bò ó. Láwọn tó máa ń sọ fún pé nǹkan báyìí ń ṣe mí o, nǹkan báyìí ń ṣe mí o, nǹkan báyìí ń ṣe mí o. Ibi tí mo tún fẹ́ lọ ń bẹ̀ òun ni pé ọlọ́mọ wẹ́wẹ́ ní ọmọ ń bì kan, ọlọ́mọ wẹ́wẹ́ ò lọ́mọ ń bì kan, ó yí àwa kan dáadáa. Mo rò pé tí ó báyìí nísìn, ọlọ́mọ wẹ́wẹ́ níyàwó ń bì kan, ọlọ́mọ wẹ́wẹ́ ò níyàwó ń bì kan, ó clear sáwà kan dáadáa. Torí ẹ̀, ìwọ tó o bá mọ̀ pọ́ lọ́mọ wẹ́wẹ́ ni bàbá rẹ máa bọ̀, àwa kan mọ̀ tó sọ fún.
Allah.
Àti yìí tá àrírí nù yín, àmọ́ ó kọ yín. Mo rò pé ti yé.
Torí pé níbi tí mo jókòó sínú lébẹ̀ yẹn, cases tó pọ̀ ti dọ́dọ̀ mi. Tọ́ba ti wá dé màá ní ṣe bí lágbájá báyìí ni a ní ẹ orúkọ ẹ̀ náà nìyẹn, mi ò rí rí ṣùgbọ́n mo mọ orúkọ ẹ̀.
Allah.
Mustapha ló dúró yìí, mi rí rí. Abẹ́mi àti ẹ sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan náà tó pè mí, mo ní à Mustapha, ó ní bẹ́ẹ̀ ni àá. Torí ẹ̀ mo kí ọlọ́mọ wẹ́wẹ́ ṣe dáadáa púpọ̀. Bọ́lọ́mọ wẹ́wẹ́ bá ṣe agídí gbé mi nígbà. Bó bá dé nílé á ní kinní tí mo ní mi ò nígbà yẹn, ìjẹ̀bi ni ó. Yes, ìjẹ̀bi ni, ṣùgbọ́n mi gbọ́dọ̀ sọ pé mo gbà ń bẹ̀ yẹn. Bọ́rọ̀ yẹn ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni. Mo dẹ̀ kí gbogbo àwọn ọ̀gá wọn níbi iṣẹ́. Gbogbo àwọn ọ̀gá ọlọ́mọ wẹ́wẹ́ ń bi iṣẹ́, mo kí wọn dáadáa. Mo kí bàbá wa Gbókè, mo kí yín. Ọ̀gá kan kí mi bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ṣé Mustapha lórúkọ wọn? Owó ìyá. Case ní àṣẹlẹ̀ a máa ń jọ ń dọ́dọ̀ wọn. Àjọ dọ́dọ̀ wọn ní ọ́fíìsì tá a yanjú ẹ̀. Sòtórí ẹ̀ gbogbo àwọn cases tá à ń wò pé wà nílẹ̀ yẹn, ẹ̀ compile ẹ̀. Ǹjọ́ àyè bá wà tá a bá wá, ẹ̀ rí bọ́lọ̀ wọn yanjú ẹ̀.
Allah.
Ẹ̀kọ́ ọbẹ̀ lélẹ́yìí, àyí fara pamọ́ púpọ̀. Òkú ò gbọ́dọ̀ fara pamọ́ fẹ́ni tó fẹ́ wẹ̀ ẹ́. Ẹ wo nǹkan, wọ́n ní dáràndáràn ó gbọ́dọ̀ lẹ́nìkan tó máa ń jẹ́wọ́ fún. Ṣẹ́rànṣẹ́ràn ó gbọ́dọ̀ lẹ́nìkan tó máa ń ṣe kí ni o?
Ó máa ń jẹ́wọ́.
Tí ó jẹ́wọ́ fún pé bí kinní yìí ti rí gan-an ni. Ìwọ náà ó gbọ́dọ̀ nírú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ wá wọ ọlọ́mọ wẹ́wẹ́, ọlọ́mọ wẹ́wẹ́ á sọ yìí pé imam, eléyìí ẹ tọ́jú ẹ̀ ni ó. Eléyìí ò ṣeé sọ láíláí, kò ṣeé sọ láíláí. Àwọn pọ̀ bẹ́ẹ̀ tí ò ṣeé sọ láíláí bá sì ní sọ, ìyẹn máa jẹrà mọ́ wa nú ni. Ṣùgbọ́n gbogbo èyí tó bá yẹ ká fi tún nǹkan ṣe, àá sọ tí nǹkan á dẹ̀ gba tuntun ṣe. Abẹ́lọ́ Aláàjì wọ ọlọ́mọ wẹ́wẹ́, Ọlọ́mọ wa foríjì o.
Àmín.
Gbogbo ibi tó wù kán kù sí láyé, Ọlọ́run bá wa mójú kúrò fún wọn.
Àmín.
Ọlọ́run bá wa mójú kúrò fún wọn.
Àmín.
Ọlọ́run bá wa mójú kúrò fún wọn.
Àmín.
Èmi ò mọ bí wọ́n ṣe mọ̀ wọ́n sí o. Ọlọ́mọ wẹ́wẹ́ kì í ò ní bá ìbànújẹ́ dọ́dọ̀ ẹ̀ láyé kó sunkún jáde.
Allah.
Láyé tó bá kú tó fẹ́ fi jẹun á fún ẹ. Ládùúgbò tá a wà, ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ. Ọlọ́mọ wẹ́wẹ́ máa ń bá àwọn èèyàn sanwó kọ́mọlé láńtà láì jẹ́wọ́. Ẹ bá nílé kí ló kọ́, mọ́tò kí ló rà, kí ni tó ṣe? Gbogbo owó tó fi sanwó kọ́mọlé láńtà, onílé kọ́mọlé láńtà tí wọ́n lé káàkiri ládùúgbò tí ò mọ̀ ń pa ẹ̀. Tó bá jẹ́ yẹn náà ló fi kọ́lé, ilé yẹn ajẹ́lé lọ. Èmi ṣiṣẹ́ pẹ̀lú civil defence. Case tọ́lọ́mọ wẹ́wẹ́ ò mọ̀ ń pa ẹ̀ tó wà ní ọ́fíìsì Peace and Conflict Management Department, tọ́lọ́mọ wẹ́wẹ́ tẹ̀lé wọn wá pé ṣé n tó wà láàrin yín náà nìyẹn, màá máa san. Tó sì ń san gbèsè tí ò jẹ́ pé ṣé n tẹ́ ń jà sí nìyẹn, màá máa san, san tẹ́lẹ̀, san tẹ́lẹ̀, san tẹ́lẹ̀, san tẹ́lẹ̀ lówó tí ò ń ṣòwò kéékèèké. Sọtorí ẹ ní bá ẹkún dọ́dọ̀ ẹ̀ kẹ ẹ ní bá ẹkún dọ́dọ̀ ẹ̀ kẹ wá sunkún jáde. Òun ló fà á níjọ́ tí ẹ̀yìn kí lórúkọ ẹ̀ tọ́lọ́mọ wẹ́wẹ́ ń jẹ oyè balógun ní mọ́sálásí wa ní àdìyà. Ọ̀rọ̀ kan wá bẹ́ẹ̀ ṣe bí ọ̀rọ̀ ní àṣẹ yẹn ni láwàní. Níjọ́ mo ti di ìmáàmù láwàní ibẹ̀ ṣe ń wo láwàní gbogbo ìlú ni o ò lè fọwọ́ kàn án lásán débi pé wàá tu. Fúnra mi mo sì tu, mo fi wé ọlọ́mọ wẹ́wẹ́ lórí, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àlùkìmbà mi tí mo lò ń jọ́ náà mo sì wọ́ fún ọlọ́mọ wẹ́wẹ́. Kọ̀ọ̀ràn kọ́lọ́mọ wẹ́wẹ́ sunkún kò ń bí áyàdé lọ dọ̀bálẹ̀ fún lùnú bí ẹ má bínú.
Allah.
Sòtórí bẹ́ẹ̀ ẹ jẹ́ á ṣe dáadáa o nítorí ọ̀la. Mo kí gbogbo ẹ̀yin ọmọ tí ọlọ́mọ wẹ́wẹ́ bí, Ọlọ́run ó jẹ́ kí ìgbésí ayé yín dáa ju ti bàbá yín lọ.
Àmín.
Ọlọ́run sì ní jẹ́ ẹ rágó.
Àmín.
Ọlọ́run ní jẹ́ ẹ rí wàhálà.
Àmín.
Ẹ ní rí dààmú. Ẹ má jẹ́ kẹ́ni kankan dà yín láàmú. Tó bá ti gbé wàhálà wọn dé, ẹ pè mí, àmọ́ ń pa ẹ̀, àmọ́ ń tán fẹ́ gbé wá. Kò tí ì yé ń tán fẹ́ gbé wá ṣe kí ni àmọ́ èyí tí ò bá clear sí wa, àmọ́ àwọn tí wọ́n mọ̀ tó yé dáadáa gan. Bẹ́ẹ̀ nìkan bá dé, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ tán ká sọ ṣẹ́kù ká lè rí sọ́njọ́ tí wọ́n bá dé. Ọlọ́run kó má ṣe dúró tì wá.
Àmín.
Aqulu qawli astaghfirullah li wa lakum.